Ifá dákun dábò fi èdè náà pẹ̀ kó o mú yèdè kún aládé, kó o mú yèdè nú, kó o mú yèdè pẹ̀lú ọ̀rọ̀ akẹ́ ẹ bá ní sí. Kẹ́ ẹ lè pé kẹ́ ẹ láṣẹ, kẹ́ ẹ láṣẹ bá mi agbọ́n mẹ́rẹ̀gùn ọ̀kànràn méjì iṣẹ́ wádìí iṣẹ́ rẹ gba Ifá.
Òṣèlú lábàrá.
Àpáta ńlá òṣèlú lábàrá.
Adébáfáyé tí ṣe èyí agogo.
Adébáfáyé tí ṣe èyí agogo.
Ẹ̀bọ̀n náà ni kó máa mú ṣe.
Ẹ̀bọ̀n náà ni kó máa mú ṣe.
Gbogbo ohun tá à ń sọ nípa Ifá tá à ń ròyìn fún gbogbo ayé, gbogbo ayé náà ti wá ń rí báyìí. Wọ́n ti ń rí òdodo ọ̀rọ̀ nípa Ifá, wọ́n ti rí òdodo ọ̀rọ̀ nípa àṣẹṣe wa. Àwọn náà ti wá rí pé àṣà sáà lásán là ń jí àsìkò nínú ìdí òlàṣà tiẹ̀ nínú àṣà náà lẹ̀sìn ti jẹyọ. Ẹ̀sìn tí ò bá ti ní báṣà mu, èyí ní mọ́ báṣà jẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ẹ́ tó tún fún wa lọ́jọ́ òní rí. Fídíò kan ni mo, fọ́nrán kan ni mo rí tí gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ ń pẹ̀, mo á ní kí n sọ̀rọ̀ ń pẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè pé Ifá ti ń gbalẹ̀ lọ padà. Ifá ń gbayé lọ. Ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ni ò mọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Nígbà tí wọ́n búra fún ọmọ ìyá Àṣàlì, tí wọ́n búra fún tọ́tọ́ dọba ní England, eégún mọ̀ tó ń jáde, ìyẹn mélòó ló mọ̀ àfẹ́yìn tá a bá gbé débẹ̀. Àwa Nàìjíríà, àwọn mọ̀ sí dáladala. Eégún tún jáde ní England tí wọ́n sì wà bá wa ní pé eégún ọ̀dà, orò ọ̀dà, ẹ̀yin àṣà lẹ́ní ẹ̀ lẹ́sìn, àṣà ẹ̀sìn lẹ́ní ẹ̀ làṣà ẹ̀ rádaràda àwọn bàbá wa ti wá ń ṣe. Wọ́n ti wá sọ eégún ilẹ̀ Yorùbá, wọ́n ti wá sọ eégún àwọn ọmọ tọ́ọ̀gì. Àwọn tó wá jẹ́ learned torí wọ́n pé wọ́n ti sákòó ní eégún. Àwọn tán lè tún eégún Yorùbá ṣe, tí wọ́n máa ń ṣe eégún ilẹ̀ Yorùbá ńgbà míì, ẹ mọ̀ pé kí ni làwọn lè ṣe àràdà yìí, kí là ṣe àràdà yìí, nǹkan tó yọ tí ogun àjọ lẹ́tọ̀ọ́ sí. Wọ́n ti wá rí àwọn tó ń ṣe eégún tí wọ́n ń bí bí ẹni tí ò níṣẹ́, bí ó ń ranù. Àwọn tó wá jẹ́ learned táyé táwọn tó kàwé ìwé wọn ti wá, ó ti wá kó sí wọn lórí, orí tí wọ́n ti wá dàrú débi pé eégún yẹn ò bá wọn dá sí mọ́, wọn ò dá ségun lé wọn mọ́. Gbogbo wọn bí a torí pé wọ́n ti lọ gbàdúgbò olówó, wọn ti fi mẹ̀kúnnù ládùúgbò mẹ̀kúnnù ni o, àbí káyọ̀ pé wọn ò kàkẹ́sìn. Ó kọjá pé ẹyin àṣà ni, ẹ kọjá pé àṣà ni. Kí ni jẹ́ pé àṣà ni? Kí lẹ̀ ń ṣe nu àṣà lásà náà tẹ̀ pìlẹ̀ sí? Ó kọjá pàṣà ni. Gbogbo tí inú àwọn bàbá wa tó lọ tó fi lè máa dùn sí wa nu, tó fi lè máa wọ ẹ̀yìn wò, gbogbo tí wọ́n ṣe tábà ti jó parẹ́, àwọn onímọ̀ bẹ̀ wá wò, àwọn ọlọ́wọ́n mọ̀ bẹ̀ wá wò. Nígbà tí gbogbo tábà sí tábà jẹ́ gbogbo tá ṣe tán ṣe lẹ̀ táwọn bá yẹ wọn kó parẹ́. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ìsìn wọn sáré kéyà àwọn tó ń gbégún yẹn ìdí tí ni wọ́n rí bọ́n ṣe máa ń jà, bọ́n ṣe máa ń nà ní ọdẹ lẹ́yìn eégún tí èlé fẹ́ lọ́ máa ṣe wọ́n lóòsì ńbẹ̀ oníbò wọn ṣe ṣe eégún lé abẹ ọ̀pátì. Ẹ wá sọ pé àwọn ọmọ àwọn kan ní ń gbé, àwọn olùfẹ́ kí wọ́n máa gbé tí wọ́n máa ń ṣe lọ́nà tó gbà tí ò tẹ́ Ọlọ́run tí wọ́n fúnra lé lọ́dẹ abẹ ká ìjọba modernize ẹ̀. Gbogbo ṣúgà àti súùtì tẹ́gun London tí London bá ní, tí tẹ́yìn náà bá fi ṣẹ́gun lé abá yín, tí gbogbo ibà ẹ̀dùn, tí ó bá ẹ̀dùn, tí gbogbo ìkan sí, tí mo lẹ́yìn náà ṣe sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá lè gbé àṣà yẹn ga, tẹ́ lè jí ká yóò mọ táwa náà ń tà, tẹ́ lè fi àṣà bàbá tiwa tó jẹ́sìn Yorùbá, tẹ́ lè fi gbogbo ayé. Ẹ àwọn ẹ̀kẹ́ sórí àwọn eléegun yẹn wọ́n máa dúró àwọn ni ìjìnlẹ̀ tí ò tí ní mú wọn ọ̀kàwé dèdè ni ó ń wè. Ẹ máa gbé sàtífíkẹ́tì yín lọ́rùn, ṣé mo lè fi ọjọ́ ọ̀run? Ṣé bí bá sàtífíkẹ́tì wọn tó ọ̀kàwé ló fi ọjọ́ ọ̀run mọ́ ń gbé la ọ̀run. Ẹ bá yín bá ti ní masters àti ẹ bá ti dọ̀run. Ẹ̀yin oní SSC, ẹ̀yin ẹ dúró báyìí, ẹ̀yin LND ẹ dúró báyìí, ẹ̀yin BS ẹ dúró báyìí, ẹ̀yin masters ẹ máa lọ òkè lọ. Bí àwọn àìlè ronú náà ni. Bẹ́ẹ̀ ló bá ti wá tó ti kàwé lágbólé wọn báyìí. Àbí mi ráyè àti lọ lú òkè táwọn mi ò lọ. Bá ti wá dádúgbò padà, yóò gbé báírò àpò, yóò gbé báírò àpò báyìí. Táì bútẹ́ ìlú tẹ́lẹ̀, yóò wá kàn márùn díndíndíndín. Tá ti wá dá àwọn nǹkan ṣẹ̀ṣẹ̀.
Táìpẹ́ àwọn òòṣà yẹn náà ló ń sọ yín o, onísọ̀yìn tí ń pèrè lálákàwé náà o, kò lè dárí ẹ̀ sọ o.
Àwọn tó kàwé jùlọ òun ló ń gbégun London yẹn.
Àbí ẹni dáàbò àwọn tó kàwé jùlọ ló ń gbégún lọ́nà yẹn. Halloween Saudi, àwọn tó kàwé jùlọ ló ń ṣe yẹn. Tó bá ti wá lọ́dọ̀ bàbá tí a bá lé òsàlẹ̀ yà bá tiẹ̀, ìwọ fúnra ẹ̀ lọ́dọ̀ àwọn fẹnu lókà ẹ̀ ló mọ̀ fẹnu bìló rẹ̀, ló mọ̀ fẹnu já, ló mọ̀ fẹnu já òsàlẹ̀ yà bá yí kẹ́. Àwọn ṣe pé àwọn Kàbírù tí ó tẹ̀ta sẹ́mi àwọn èlèmí lèmi lọ́mọ bá lájọmọ tẹ̀lé egun. Àwọn èèyàn wá ṣe àwọn tẹ́ ẹ fílẹ̀ di egun yẹn, àwọn wá ń ṣe bí òṣètẹ́ yín lọ́nù. Ẹ wá sọ pé ògógóró wọ́n kú mú díẹ̀ kíní kan máa ń ṣe ń díẹ̀. Àwọn England ò sì sọ pé torí pé àwọn ti lajú nìsín nígbà àtẹmọ́jọba tán kí wọ́n gbégun. Ẹ̀yin bàbá wa tẹ́ ẹ lọ tọ́ sínú Islam, ẹ̀yin bàbá tẹ́ ẹ tọ́ sínú Islam, tẹ́ ẹ tọ́ sínú Christianity. Àǹtí kan pè mí láàárọ̀ yìí, àǹtí yẹn tí wọn ò ní bàjẹ́. Àǹtí yẹn sọ fún mi, wọ́n lójúmọ́ táwọn bá ti jí làwọn ṣàdúrà fún yà wọn. Lójúmọ́ táwọn bá ti jí làwọn ṣàdúrà fún yà wọn. Mo ní kí ni ìdí ṣàdúrà fún yà wọn lójoojúmọ́? Wọ́n sọ wípé gbogbo ọmọ tí yà wọn wí pátá, wọn ló kò sóye tó sọ ló kọ Sáúdí nù wọn, ó kọ Yorùbá ló sọ gbọ́n pátá. Wọ́n ní wípé àwọn jókòó Yorùbá yẹn, wọ́n ní olóòótọ́ tí inú àwọn ọmọ dùn fún láyé pé á kò tí ò tiẹ̀ lọkọ̀ wọn ló kọ Sáúdí tí ò sọ wọn ló kọ nu Bíbélì, ipò tó mọ́ dùn àwọn lójú. Wọ́n ní pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo àwọn ọmọ àwọn náà ó kọ Yorùbá láwọn ọmọ sọ. Bẹ́ẹ̀ làwọn òbí kan wọ́n kàn bímọ, àbí gan fúnra ẹ̀ ó ti tán ní sìlámù, wọ́n wá bímọ, wọ́n wá jọmọ sí oríta kodoro gbẹmu gbẹmu tó jó bígbà tí ìbá gbọmọ. Àwa tá a jẹ́ yẹn nìsín, ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n bí tí ó dáwọ̀ bí ìgbà yẹn, wọ́n kàn wọ́n gẹ́gẹ́ ah nígbà yẹ wa ayé dáa díẹ̀, ẹ nǹkan dà tún ní àwọn takí nìkan ayé dáa díẹ̀. Ẹ wá káwa ti ṣèwálé ayé, ẹ wá jáwé oríta mẹ́ta, ẹ já nu kùrùsí yù, ẹ já wa ní ẹ sínú ẹ já kálá mọ́ díjú ká mọ́ ládìmọ́lẹ̀. Láwọn òbí táyé pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbà wọn bí àwọn rẹ mọ́dáyé lò, àwọn babaláwo ló sọ lò. Àwọn òbí táyé pé oyin àádùn gbogbo ẹ̀ náà fi sọ ọmọ lóko tiwọn. Nígbà wọn fẹ́ sọ ọmọ lóko tiwa, wọn kó bisikíìtì inú àwo, kò sẹ́ńtàyé, kò sí kóta, kò sí kankan. Ẹni mú wo sẹ̀táyé wa, bóyá tí bóyá ọjọ́ tiẹ̀ dá fún wa ni, bóyá èèwọ̀ tá a sá fún wọn ò wò ó. Àwọn òbí wa kẹ̀ já sí junction ni gbọ̀n, wọ́n kàn dogun ayé yẹn.
Wọ́n jẹ́ ká mọ̀ do and don't.
Wọn ò jẹ́ ká máa tó ní tó máa ń jẹ ọmọ yìí kò sí tẹ́ bá wò sẹ̀táyé ọmọ ńjọ́ kẹta. Wọn ò kí ọmọ yìí ọmọ báyìí ni o, ẹ má jẹ́ mọ́ ṣe nǹkan báyìí o, ẹ má jẹ́ mọ́ sírílẹ̀ o, ẹ má jẹ́ mọ́ jẹ nǹkan báyìí o, kò gbúdọ̀ mọ́ ṣe nǹkan báyìí o, nǹkan báyìí lè lọ́mọ ìgbúdọ̀ máa sá fún o. Èèwọ̀ èèwọ̀ ló ń ba yẹ pọ̀lọpọ̀ jẹ́ èèwọ̀.
Gbogbo wo sì léwọ̀ kan náà.
Gbogbo òsì lẹ́wọ̀ kan náà nígbà yẹn pé táyì bá ti gbé dé láti Saudi, Muhammadu ní gbogbo ẹ má jàjà, ó ní ẹ má jẹlẹ́dẹ̀, ó ní ẹ má mutí, èèwọ̀ kan náà mú fún gbogbo yín. Gbogbo yóò sì léwọ̀ kan náà, gbogbo wa sì léwọ̀ kan náà, sóúnjẹ kan náà gbogbo wa fẹ́ràn. Ṣé obìnrin tí mi bá fẹ́ràn ni wọ́n mọ́ fẹ́ràn ni? Obìnrin tí ó wù mí ò ní wù wọ́, oúnjẹ tí ó wù mí ò ní wù wọ́, yìí tí ìwọ fẹ́lẹ́ papọ̀ nu. Àwọn ibi àwọn kan jà sí junction gbọ̀n, oríta wa pé bí oríta mẹ́fà. Ọmọ àwọn òkè bọ́lá yà sí, bọ́lá yà sí, èmi ò kú mọ́. Tẹ́ nígbà tí mo lọ ṣèwádìí nípa ilé bàbá mi, mo wá mọ̀ pé ah àsọ̀wọ́n ilé àsọ̀wọ́ àti nílé wa nílé wa báyìí àṣẹ òṣè ẹni rẹ̀ ká nílé wa àwọn òléwọ̀ kankan dẹ̀dẹ̀rìn.
Àlóòsà kankan.
Àlọ́sà kankan, àléwọ̀ kankan. Mo wá sọ pé ah àṣìlé wa báyìí, àṣọ gbogbo ọmọ ilé wa, àṣọ ní ẹ̀ka báyìí tágbùdọ̀ máa jẹ bẹ́ẹ̀ sùn tèmi sí ni mo lè kú díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé yẹn wá yípo, ìwà ń jájò rẹ̀yìn, ayé yẹn wá yípo, ìwà ń jájò rẹ̀yìn. Tí báwọn tẹ wá tẹ pẹ́ ìkúra yín lọ́ba sí báwọn àwọn làwọn pàṣẹ alárugẹ yìí. Àwọn ibi tí wọ́n ti tán sínú Ìsìlámù, wọ́n ti tán sínú Christianity, wọ́n ti wá wọ́n jẹ́ wọ́n ti kárí ìra wa bí ẹni pé kò sí nǹkan kan. Wọ́n máa ń sọ pé ẹ aláwọn celebrities ẹ sọ pé wọ́n nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀, mọ́ nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀, mú ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn ni, mọ́ nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ kíni. Ẹ wá wọ́n sọ pé ẹ mo nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀, èmi náà máa ń bẹ́gùn. Irọ́ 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 irọ́, mọ́jà ṣẹ̀ṣẹ̀, ẹ mọ́jà ṣẹ̀ṣẹ̀ lólè, ẹ mọ́jà lólè, mú lẹ́sìn ni, mú lẹ́sìn. Ẹ gbé mọ́ṣáláṣí lẹ̀.
Jẹ́ wọ́n mọ̀ pọ̀nsẹ̀ sí ni o.
Jẹ́ wọ́n mọ̀ kó sẹ̀sẹ̀ jẹ́ mú lẹ́sìn ni, mọ́jà lólè. Ẹ àìsàn bí kákàsọ̀gùn bẹ́ẹ̀ ni, kákàsọ̀gùn ní kíni. Egun lé abayín o fà ọmọ kéèyàn kan lẹ̀ táwọn ẹ wọ́n ṣe egun lẹ́yìn abayín dèrè. Wọ́n egun lé abayín lómi, wọ́n ti ń dùkẹ́ àdúgbò.
Ìpè kiri ẹ tí a débẹ̀ tẹ ẹ fún lówó tí a ti gbowó ẹ fún ẹ lé wọn dàdú ẹ fún fọ̀tí eégún lé abẹ́ ti ń sẹ̀sìn. Ìwà rẹ kẹ ẹ ṣáàjì alọ́ bẹ̀ ká lọ súre nìkan ni, lọ súre kìnìkan ni. Ó gbàlà lé abẹ́ tó dúró ti pé eégún yìí ní tá fẹ́ kẹ́ ẹ ṣe ni, ní tá fẹ́ kẹ́ ẹ ṣe ni. Tí wọ́n bá lówó, ìwọ lẹ́nu ẹ, ìwọ lẹ́nu ó tọrọ jù lé abẹ́ ẹ mú lẹ́sìn ni. Bọ̀tí ẹ tó mọ́ dùn mí jù ni pé bá ti wá ń sọ yẹlẹ mẹ́tò wọlé pé ẹ jẹ́ àtúnṣe, kò ní àmọ́ kírun, kò ní àmọ́ kírun kíni bí ó jẹ́ pé kò ní àmọ́ kírun. Òòṣà tó bá ti ń ṣe sọ fẹ́ gbọ́ gbogbo ìfarajì ìrúbọ tó bá ti ń ṣe tí ò bá ti lè tọ́ sórí ayé ẹ̀, ayé pé ọlọmọ tó ń ṣe nìyẹn o. Táyé pé gbà pé ìrun tó fẹ́ lọ kíyẹn ní tó tọ́ sórí ayé ẹ̀, ìrun tẹ́ fi ń pààyàn dànù. Sáà tí aláwọn sáà náà ti alápọ̀lọpọ̀ tí ń kírun ni ṣé bá a rí, ṣùgbọ́n gbogbo wa àmọ́ tó tọ́ yàsín tí ò tọ́, gbogbo nǹkan tó yẹ ká mọ̀ tó jẹ́ nǹkan àṣà tiwa làwọn ò mọ̀. Inú isi ó wà mẹ́ta lógún kò sí ṣe yòó jẹ́ nkéwì ilẹ̀ wọ́n lè pọ̀ ọ̀rọ̀ fẹ́ ká dé múlá. Àwọn mẹ́ta lógún sí ni pé irun yẹn gangan táyé pé sọ pé àṣà tí wọ́n Saudi ni báwọn ṣe ń ṣe nǹkan wọn nù. Táyé pé àwọn náà wà lè ṣe bí wọ́n ṣe ń ṣe gangan gẹ́lẹ́ ni, bóyá kò bá tún mọ bọ́ sí ohun tán lè fi pè é báwọn náà pè bọ́ ṣe ń pè bọ́ tí a kẹ́ mú múlù múlù mọ́lá bálàmúlù náà là á mú àgẹ́ ń ṣe bó ṣe wù wá tó ohun tó fi pè á pè bó ṣe wù wá níta lè fi ṣe bí tiwọn nu. Tí àwọn ẹwà àwọn Saudi yẹn làwọn ẹwà yìí wọn bó ṣe ń dùn, kí ló ti wà apply sáwa táyé pé the same thing, táyé pé n tó work fáwọn ní work fáwa, ó yẹ kó kí tiwa náà di dáa náà. N tó work fún wọn fún wọn tá a fẹ́ jẹ́ kó work fún wa kó work fún wa nìyẹn. Lágbólé yín kẹ́ pé ládùúgbò wa ní ìsìn báyìí táwọn lọ nìkan lọ́wọ́ adíṣẹ́jì díẹ̀ ó wà bọ́ sọ lówó kan tòsí mẹ́fà, ó wà mọ́ yẹn, ó wà mọ́ yẹn lọ, ó wà mọ́ yẹn lọ, káwọn yòókù lè bá mọ́ tòsí, kó lè bá mọ́ rí ju fún wọn ₦1 bí. Àwọn tó wá súnmọ́ sẹ̀sẹ̀ tí sẹ̀sẹ̀ tún sí wọn ṣe, àwọn náà ọmọ náà tó wá sí Islam pé ẹ jẹ́ àmọ́ kínu kìnìkan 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 kìnìkan. Ẹni tó tẹfá yóò àmọ́ sọ fún wọn táyé pé ìwọ tún lẹ́sìn. Ẹni tó tẹfá tó gbé fẹ́ pamọ́ sọ́dọ̀ babaláwo yóò àmọ́ sọ fún wọn tí ìwọ tún lẹ́sìn pé ẹ jẹ́ àlọ́ kínu ẹ ìhun náà kálá fífọ́ àlùjánnà, àlùjánnà wo, àlùjánnà wo lÓlódùmarè sọ fún nǹkan. Ẹ wo fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ọtí bá ní mọ̀ sọ̀rọ̀ lọ nǹkan ló gbó táìmù ni. Ọdún fàgbáyé ti dé o.
Pé ètò tí ń ṣeun tó bá jẹ́ pé ọba kù díẹ̀ káàtó tọ́lọ̀ wọn bá fìyà jẹ wọn, èmi ni kọ́lọ̀ yorù ẹ̀ṣẹ̀ wọn lára mi kí n jìyà wọn kí wọ́n máa ṣètò tiẹ̀ lọ.
Sátidé àkọ́kọ́ oṣù kẹfà tá a fẹ́ mú yìí òun lọ́dún fàgbáyé. Sátidé àkọ́kọ́ oṣù kẹfà tá a fẹ́ mú yìí òun lọ́dún fàgbáyé. Ẹ bá ti rántí Àràfà Ilé-Ifẹ̀ tá a lọ ní ọdún tó kọjá, tọdún yìí tún ti dé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run tẹ́ ẹ ti ń sọ wípé tó bá ti súnmọ́ ká sọ fún yín ipò ẹ̀fẹ́ wà ń bẹ̀, ipò dùn yín bẹ́ẹ̀ tí wà ń bẹ̀, ibi ẹ̀ yóò ti gbòòrè ti yín nu, níbi ọmọ Yorùbá ti gbòòrè ti ẹnu, níbi ọmọ Yorùbá ti yàn pin ti ẹnu. Ẹ jẹ́ á lọ yan tọdún yìí. Gbogbo òre tọmọ Yorùbá nílò láti fi sórí ire, láti fi làlùyọ, ibi tí ó ti gbádùn. Gbogbo ilé òòṣà tá à ń káàkiri níbi ọdún fàgbáyé wọn, gbogbo ilé òòṣà tá à ń káàkiri láti ń súré wọn, ibi tọmọ Yorùbá ti gbà tiẹ̀ nu, ké Saudi ló ti gbà. Ṣùgbọ́n torí kọ́wé ní ẹ mú 3 million wá, mú 4 million wá, àbí kò jẹ́ rí ní nǹkan bíi, kò jẹ́ rí ní nǹkan tó ṣe pàtàkì. Wọ́n ẹ̀yàn olólùfẹ́ ta Ọlọ́run, ọdún fàgbáyé ti dé. Wọ́n ẹ̀yàn tá a jọ fẹ́ lọ, tá a jọ fẹ́ kọ́ rìn, á jọ dé gbogbo ilé òòṣà, á sọdún fàgbáyé ọdún yìí bí ẹgbẹ́ òtún kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ nípa ọdún fà ọdún yìí, ẹ pè nọ́mbà wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kájọ lọ, bá wa ṣe ń ṣe lọ́dún tá a ti bẹ̀rẹ̀ náà, tá a bẹ̀rẹ̀ ní ọdún tá a ti bẹ̀rẹ̀, tá a tó bá ti bẹ̀rẹ̀, a máa ṣe live. Bá a ṣe lọ sí gbogbo olóṣèpá wa tá a ṣe live, tẹ́ ẹ mọ̀ wò, tẹ́ ẹ mọ̀ súre, tẹ́ ẹ mọ̀ súre, bóyá ní gbé gbogbo olóṣà láwọn gbé kámẹ́rà sí gbogbo yóò mọ̀ súre káàkiri àgbáyé. Kẹ́yìn tí ẹ̀ nílé ráyè wá, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá lè ráyè wá, tẹ́ ẹ mọ̀ pé nǹkan bàbá yín ni ó kàn yín. Ọdún fàgbáyé lóde yìí o, nǹkan bàbá wa ni o, kéèké ẹ jí wọ́n mọ̀ ṣe, ó ti kúrò ní wọ́n mọ̀ ṣe o, àjọṣe ni o. Ọdún fàgbáyé ti kúrò ní pé ẹ jẹ́ wọ́n mọ̀ ṣe, àjọṣe ni. Nípa ìdí èyí, fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ kájọ ṣọdún fàgbáyé, ẹ pè wá, àjọṣe náà ni. Gbogbo ẹ̀yin tó wà Nàìjíríà, tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ ẹ jọmọ Yorùbá tóòtọ́, tẹ́ ẹ ti gbà fún ṣẹ̀ṣẹ̀ wípé bẹ́ẹ̀ la ti lè róore, ipò ńlá lè ṣe lọ́nà fi lè là.
Ẹ jájọ ṣe, ẹ pé nọ́mbà mi, bàbá ṣe rìn, ìmọ̀ sọ fún yín bàbá ṣe rìn jọ náà. Òkú tó jọ náà ni ẹ ti jẹ́ ká ṣètò bá ṣe ṣe lẹ̀. Ẹ ẹgbẹ́ yín fún gbogbo ẹ̀yin tí nọ́mbà mi, ẹ pè mí, ẹ pè mí, Ọlọ́run bá wa ṣe. Ẹ jẹ́ àdébi tá àti polówó ọjà, ìpolówó ọjà làgùn mọ̀ wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ ṣe ẹ̀dẹ̀ dáàmú. Iléèwé kan mo mú wá, ISSPT University.
Education has always been a tool for development in every nation across the world.
University yẹn, Benin Republic ló wà.
If you're looking for qualitative education that can compete internationally, then you need to consider ISSPT University.
Ó ní àwọn àǹfààní tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. ISSPT. Ara àǹfààní àkọ́kọ́ ni pé èyí táwọn university ti bí tó mọ̀ sọ pé ẹ máa kó JAMB wá kẹ́ ẹ tó wọlé.
Located in Benin Republic, ISSPT University is Africa's smart institution of learning with a track record of excellence and global relevance.
Bẹ́ẹ̀ ní JAMB. Ẹ kàn ní credit márùn-ún péré ni.
Many people within Nigeria and across the world prefer this academic institution for some obvious reasons.
Kí maths àti English wà ńbẹ̀. Ẹ ti wọlé.
Number one, no JAMB is required.
Benin Republic ní school yẹn wà.
Number two, students will participate in NYSC here in Nigeria.
Ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wọn dòwò pọ̀,
Number three, changing of institution is also available without any difficulty.
nọ́mbà tẹ́ pè wọ́n sí, olúwa lójú fọ́nrán yín tẹ̀ ń wò yẹn, nọ́mbà tẹ́ máa pè wọ́n sí.
Number four, NCE, OND, and HND students will spend just one year for their degree courses.
Wọ́n dẹ̀ tún ní ọ́fíìsì. Fẹ́yìn tẹ́ bá wà ní agbègbè Ìbàdàn, wọ́n ní ọ́fíìsì ní iwájú Splash, níbi ẹgbẹ́ NEPA yẹn gangan n'Ìbàdàn.
The purpose of this institution is to make tertiary education both accessible and affordable, so as to make you live your dream of a better tomorrow.
Ẹgbẹ́ Ìbàdàn Division Company yẹn, àwọn NEPA ẹgbẹ́ Ìbàdàn, ibẹ̀ ni wọ́n wà.
For more information, please call or WhatsApp 0904 173
So àwọn àǹfààní, ara àwọn àǹfààní tó ní náà ni pé tẹ́ ẹ bá rí pé bóyá ẹ tiẹ̀ wá ṣe tán bẹ́ẹ̀, ẹ lọ service. Táwọn university bá wà tẹ́ ẹ bá ṣe tán bẹ́ẹ̀, èmi lọ service rárá.
978 9795 0806
Tẹ́ bá ṣe tán bẹ́ẹ̀, ẹ lọ service. Fẹ́ẹ́ tó wá sì ní bóyá NCE ní NDE ní tó wá fẹ́ ṣe degree courses bẹ́ẹ̀, ó HND ní tó wá ṣe degree courses bẹ́ẹ̀, ọdún kan náà ni.
Smartest Villa beside IBEDC office, adjacent Splash FM, Felele Street, Ibadan.
Ẹni ọdún kan náà ló fi ṣe.
Available courses include Human Resources Management, Transport and Logistics Management, Business Administration, Mass Communication, Project Management, Marketing, Biotechnology, Sociology, Theatre and Film Studies, Computer Science, Computer Electronics, Public Relations and Advertising, Agricultural Extension, Journalism and Media Studies, Political Science, Accountancy, International.
So fún ẹ̀yin tí wọ́n fẹ́ mọ̀ much nípa ISSPT University, nọ́mbà tẹ́ máa pè ìyẹn lójú fọ́nrán yín yẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá lọ sọ́dún fàgbáyé, ẹ pè ta lọ́lọ́run, àjọṣe ni. Ó sì ń bẹ̀, oníbò wọn ṣe ṣe. Kò sí bí wọn ṣe lè ṣe o. Táyì sọ pé bóyá ò ní fẹ́ ta Ọlọ́run kò sí kò ní kẹ̀kẹ́ ò ní ìkájọ ni àjùmọ̀ni ni àjọ àníkájùmọ̀ sí gbogbo ẹni. Ẹ sá wà kẹ́ ẹ mẹ́sọ̀ pẹ́yìn náà wá kẹ́yìn náà débẹ̀ nǹkan bá bá wá ní. Ẹ mọ̀ dáadáa wọn kan. Ní táwa ní tá a lè fún gbogbo àgbáyé nìyẹn. Ní tá a ní tá a lè tà fún gbogbo àgbáyé nìyẹn. Ó yẹn sí ọlọ́bẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin tá ẹ bá jẹ́ lórí ètò yẹn sí o. Ìbínú kúrò lórí program lónìí. Torí pé ọdún fún àgbáyé òjò lè bínú kú. Ìfowó bá wa sí Olódùmarè bá wa sí.